Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
DJ Babji. Ah, ok, irú tí mo fẹ́ gbé tí ẹ̀yin náà ti gbé tí.
Mo ti gbé.
Gbogbo tí n bá ti wá ń fi sí ara kẹ́yìn náà máa fi sí.
Ọ̀dà.
Ẹ má jẹ́ òye o.
Kò ní yẹ.
Ẹ̀yin náà mú ẹ̀gbọ́n fìlà yín.
Ó ti yé mi.
Ẹ má gbẹ̀nu òkè.
Ó ti yé mi báyìí.
Bí mo ṣe fi orí.
Ní.
Èní sọ bí mo ti rí fún yín.
Ah, mo sọ náà, ọkàn mi sọ.
Kọ́kàn yín má sọ, ẹ mú ti yín orí ni.
Mo Wọ́n ń bá mi mú tọ̀dọ̀ tèmi náà bọ̀.
Ẹni? Ẹ̀ńjọ́ ní àwa tó dé.
Kò tí ì dé, kò tí ì dé báyìí. Màmá ti ní kí n ní sùn, kí n fọkàn balẹ̀ o. Ọkàn mi dẹ̀ ti balẹ̀ báyìí.
Ṣé pé ẹ fẹ́ bèsì gbogbo ẹ̀ sórí promise yìí?
Bẹ́ẹ̀ ni, Aláàjì, ẹ̀yin fi fìlà.
Mo fi ń la yín lójú.
Ẹ fi ń lá èmi lójú.
Fìlà nìkan mọ̀ kọ́ ń bọ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé kinní yẹn ṣe kékeré tí ó jẹ́ ẹ̀họ́ mo fẹ́ gbé sí i.
Aláàjì.
Ọkàn mi fẹ́ kẹ́ ẹ họ. Nígbà táwọn èèyàn bá rí kinní ní YouTube, àwọn èèyàn padà hate yín ni.
Aláàjì.
Ṣe rí kíni Lọ́lí màmá o, àwọn ń gbọ́ yín.
Màmá. Lọ́lí màmá.
Lọ́lí màmá ń gbọ́ yín.
Wọ́n dẹ̀ ń fi
Níbi tẹ́ ẹ wà.
Níbi tẹ́ ẹ wà, wọ́n dẹ̀ ń fi fìlà àti gọ́gù.
Ẹ jẹ́ n tó tún ṣe kẹ́ ẹ lè mọ̀ pé
Fìlà àti gọ́gù wọ́n fi ń lá mi lójú. Eléyìí ò ṣẹ́kun ayọ̀ o.
Ẹ kò kí lọ́lí màmá.
Lọ́lí màmá.
DJ Babs mọ̀ ti ń sunkún.
Wọ́n dẹ̀ ń fi fìlà Àti gọ́gù.
àti gọ́bù. Lóòótọ́.
Wọ́n fi ń lá mi lójú níbi tẹ́ ẹ wà, màmá.
Ọ̀dà Kí n tó lè mọ̀ bóyá.
Ah, màmá.
Kí n tó lè mọ̀ bóyá ẹni tó bóńre yọ̀, eré ọ̀tẹ̀ ń tọ̀ náà lọ́wọ́.
Mo bó lórí ire yọ̀.
Ẹ mọ̀ tiẹ̀ tí ì bá ń yọ̀.
Mo bó lórí ire yọ̀, àmọ́ ẹ fi ń lá mi lójú kí n tó lè bá yín yọ̀, ẹ kọ́kọ́ fi ń lá mi lójú ni.
Ẹ mọ̀ fẹ́ kẹ́ ẹ sunkún ayọ̀, ẹ mọ̀ sunkún ìfẹ́kún wàhálà o. DJ Babji.
Mo bó lórí ire yọ̀.
Sẹ́kún ayọ̀.
Torí mo mọ̀ ẹkún ayọ̀ ni mo sun.
Lẹ́sùn.
Mo sun torí mo gbọ̀n pé ọkàn mi balẹ̀ ń pé.
Pé kí ni?
Bí mo bó lórí ire yọ̀, tèmi náà dé.
Ẹ tí ì sunkún ayọ̀.
N ti sunkún ayọ̀ ń sìn yín, Aláàjì.
Ẹ̀yin a jẹ́ pé.
Ẹ ò pẹ́ kún ayọ̀ báyìí lọ́sẹ̀ nù.
Ẹ̀rín lẹ́mọ̀ fi ń sọ̀rọ̀.
Àìmọ̀ ẹkún ìbànújẹ́ apá bí.
Apá left.
Apá bí báyìí lọ́ máa fi nù òun tiẹ̀.
Apá aborí tẹ kún ayọ̀.
Ẹ máa ra fa aṣọ yẹn jáde báyìí.
Ókè láti ilẹ̀.
Ẹ máa ṣe báyìí. But ẹkún ìbànújẹ́ apá ẹ máa fa ilé. Bí ò tiẹ̀ kò lè tó.
Torí kò lè tó ojú Ẹ fà.
Ẹ máa padà fà báyìí.
DJ.
Lọ́lí mama, wọ́n fi fìlà, Aláàjì ń fi fìlà àti glass wọ́n fi ń la mi lójú.
Ẹ jẹ́ tó tún.
Tí mo dẹ̀ sọ fún wọn wípé mo ní màmá kan, ọkàn mi dẹ̀ balẹ̀.
Ok, bẹ́ẹ̀ ṣe wá ní màmá kan tọkàn yín balẹ̀ yẹn, ẹ rí i pé kọ́ọ̀lù ọ̀gá àgbà iléeṣẹ́ OEA bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò.
Bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò.
Kọ́ọ̀lù wọn ni ó wọlé.
Ah, bàbá.
Ọ̀gá àgbà iléeṣẹ́ OEA.
Bàbá.
Ẹ̀yin ṣe rí orí ọ̀fẹ́ tí máa wá lò á plánù tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni màá ṣe wá ṣe. Èyí wà kúkú fi bàbá èyí tí interview wọn rí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ OEA. Ṣe rí bí wọ́n ṣe wọlé yìí, interview la fi ṣe, torí bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò ni ẹ̀ ń pè wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrò ní ẹ̀rọ sàn.
Mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ fáwọn ìjà plánù kọ́ọ̀lù ìtẹ́lẹ̀.
Kò tiẹ̀ sí pílánì rárá. Mo rò pé pọ̀ tí ẹ̀mí pé pè yín kíkan kí yín ni. Mo bá rí i pé
Bàbá mà kú ọdún. Bàbá kú ọdún o.
Ẹ kú ọdún, ẹ kú ọdún.
DJ Babs ló ń kí yín o.
Bàbá nìyẹn.
Yes sir.
Bàbá nìyẹn.
Yes sir.
Kílọ̀bù mi ọdún tó kọjá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. December, January ti gbé ṣe ẹ̀dẹ́ o. Ó pọ̀ kò tán o.
Wọ́n ti dé.
Nǹkan tá a ṣe ni pé ká tó sọ gbogbo tá a fẹ́ sọ rárá, ẹ jẹ́ kí bàbá ò kọ́kọ́ bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀.
Mo fẹ́ kán bá wa sọ nǹkan kan pa ọ̀rọ̀ iléeṣẹ́ OEA. Tó ẹ̀yin aráalé, Prince Ọlámilékan Olówù, ọ̀pọ̀lọpọ̀ kàn máa ń gbọ́ iléeṣẹ́ OEA, OEA, OEA.
Bẹ́ẹ̀ni.
Ó láwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n mọ orúkọ Prince Ọlámilékan Olówù, àmọ́ àwọn kan OEA nìkan ni ẹ mọ̀.
Ni wọ́n mọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ àtẹ́ ẹ bá mọ ọkọ yẹn, ẹni tó ní iléeṣẹ́ OEA tá a mọ̀ polówó fún yín, àwọn ni ẹ wà lórí aago yìí. Ẹ bá wa kí gbogbo àwọn oníbàárà yín, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ wọn sà.
Bàbá, ẹ ṣeun gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn oníbàárà wa káàkiri àgbáláyé, torí pé tí ò bá ti sí àwọn, kò sí àwa. Bẹ́yìn náà tó pé wà tí ó ẹ̀yin gan-an lẹ tún jẹ́ kí àwọn náà mọ̀ wá. Wọ́n dẹ̀ ti mọ̀ wá pé òdú ni wá, à ń ṣàìmọ̀ fún lóko. Olódùmarè á máa bá wa gbé ọwọ́ wọn sókè.
Àmín.
Bó ṣe wù kí èèyàn ṣe mọ̀ ọ́n rìn tó, kò sí bí èèyàn ṣe lè rìn kó ní má mì o, ṣùgbọ́n eré ọ̀tún, eré lọ́tún, eré lósì, wọ́n máa bá mi pàdé.
Àmín.
Ó ní kinní kan wà, ewé kan wà tá à ń pè ní ewé ṣẹfunṣẹfun. Ẹ má bínú báwa ṣe máa ń sọ lọ́dún tiwa.
À ń gbádùn yín. À ń gbádùn yín.
Ewé kan wà tí a máa ń pè ní ewé ṣẹfunṣẹfun, táwọn míì dẹ̀ ń pè ní ewé ajé. Ajé á máa rí oníkálukú wọn, àwọn oníkálukú wọn á
Àmín.
Àmín.
fi lé wa ṣe ibùgbé. Ajé lọ́tún, ajé lósì, a máa máa rí ajé. Á pé ajé, ajé àrájé fi jẹun.
Àmín.
Tí ajé bá wò jẹ́ wọn tán, wọ́n á rí ajé yìí, wọ́n á rí múlò, wọ́n á fi ṣọmọ lóore, wọ́n á fi ṣara wọn lóore.
Àmín.
Ajé ò ní sí lọ lọ́dẹ̀dẹ̀ wọn.
Àmín.
Ajé wọ́n á fi lé wọn ṣe bùgbé, àṣà ajé á máa wá wọn rí.
Àmín o.
Láti sìn yín lọ, bó ṣe máa rí ni. A tún pe ewé kan ní ewé ògò. Wọ́n ní ògò tí wọ́n wò yẹn, ògò dé ọmọlẹ́wìjì. Èèyàn kan náà máa pè láti sìn yín lọ, igba ló máa jẹ́ wọn.
Àmín.
Bó bá jẹ́ wọn bá wáṣẹ́, igba náà máa jẹ́ wọn. Iṣẹ́ ńláńlá, owó ńláńlá, àṣà fi lé wọn ṣe bùgbé. Wọn ò wá ní wáṣẹ́ tí o, wọn ò ní wáwó tì. Bí Olódùmarè ṣe máa ṣe nìyẹn.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń wọ́n á máa tó wọn lọ́wọ́.
Àmín.
Wọ́n ní ẹ̀bùn kí kì í wo méjì lẹ́yìn ojú Olódùmarè. Gbogbo eré wọn, Olódùmarè á máa tarí ẹ̀ sí wọn. Bó ṣe máa rí, á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Bó ṣe máa rí nìyẹn.
Àmín o.
So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, gbogbo àwọn oníbàárà gbogbo rárá, torí pé a máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Tó ẹ̀yin aráalé, bí mo ṣe sọ fún yín pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn náà ni ẹ̀ ń gbọ́ tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ yẹn. Bàbá, nípa gbogbo àwọn product yín, ṣé mo gbọ́ pé wọ́n ní àwọn àyípadà tuntun kan wà tẹ́ tó ṣẹ̀ mú wọnú àwọn product yín lọ́dún yìí? Ṣé ẹ lè ṣàlàyé àwọn nǹkan díẹ̀ fún wa? Torí wọ́n ní wọ́n lẹ tó ti change àwọn nǹkan kan nínú àwọn product yìí, ti pé ẹ tó ti improve ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn yín yẹn, wọ́n ní improvement tó pọ̀ tó ti bá ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nípa ẹ̀sà.
Ojoojúmọ́ náà ni Olódùmarè tó ti ṣe wá ní Ajídára. Olódùmarè á máa jẹ́ a máa dára ayọ̀.
Àmín.
Ara ire làwọn máa dá. Ṣe rí, a ti ní awogbarùn gẹ́gẹ́ báwọn èèyàn ṣe mọ̀ wípé awogbarùn ó wà, ta ni ní capsule, ta dẹ̀ tún ní ní onítì, ta ni lólómi. Ọwọ́ tuntun wá wà nínú ẹ̀ torí pé bí àwọn èèyàn ṣe ń lò ó, wọ́n fún wa ní orí ọ̀fẹ́ tí wọ́n sọ fún wa pé ẹ báyìí. Ṣùgbọ́n téèyàn bá tó wà ránṣẹ́, á mọ̀ pé ẹrù tó tún ju owó ẹ̀ lọ ni. Ó ti kọjá bẹ́ẹ̀. Ó ti kọjá.
Irú awogba àrùn yẹn sà, awogba àrùn yẹn sà, ẹ jọ ká má bàa da gbogbo ẹ̀ pọ̀. Iṣẹ́ wo la awogba àrùn ń ṣe? Ẹ àwọn tó bá kí wọ́n ra awogba àrùn, iṣẹ́ wo ló ń ṣe sà?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ táwọn gbarùn yìí ṣe, iṣẹ́ tó ń ṣe pọ̀ lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé awo igba àrùn ní èdè Yorùbá, gbogbo wa la mọ̀ pé nǹkan tó ń wo nǹkan tó ju igba àrùn lọ ni. Àkọ́kọ́, téèyàn bá wá menstrual, tí menstruation èèyàn bá ń ṣe kéde ségesège, ó dáa púpọ̀ láti lò ó.
Àbí ọmọkùnrin tó jẹ́ pé kò lè ríṣẹ́ ṣe dáadáa bóyá jẹ́ kó ṣe ṣe pẹ̀lú olólùfẹ́ rẹ̀, ó dáa fún láti lò ó. Àbí ẹni tí diabetes ń dà láàmú, àbí high blood pressure, àbí cholesterol, àbí oríṣiríṣi àwọn àìsàn tó jẹ́ pé máṣíìnì ò lè tètè detect wọn ní kíákíá. Tí èèyàn bá ń lò ó, á máa bá èèyàn pa gbogbo àwọn kinní yìí. Ẹ má gbàgbé pé awogbarun dáa púpọ̀. Nǹkan táwọn bàbá wa ń lò tí wọ́n fi ń pẹ́ nìyẹn. Tẹ bá ń gbọ́ pé wọ́n sọ pé nǹkan kan àjídèwé, ẹni tí ò bá ná àìsàn lára ló máa ń jẹ àjídèwé. Àjídèwé bí táìsàn bá pọ̀ lára òun gan fún ara ẹ̀, á máa wò pé kí ló ń jẹ́ àjídèwé. Ṣùgbọ́n tó ò bá ní, ó ní ọ̀ndà bóyá any sickness kan tó ti wà nínú ara tó yẹ pé ṣe ló ń pa á tí gbogbo ẹ̀ ń kúrò, ìwọ gan rí i pé márúgbó ta kébékébé ni. Àgbàlagbà á máa rí i pé òun rí ìrìnrìn. Iṣẹ́ tí àwọn gbarùn yìí ṣe, iṣẹ́ ẹ̀ pọ̀ tí ò ṣe é lè kà tán. Tó yẹ pé tá a bá mẹ́nu sí àwọn tó ti ń lò ó, tó jẹ́ àwọn oníbàárà wa tí wọ́n ń lò ó, àwọn gbarùn òun ṣe nǹkan tó jẹ́ pé lójúmọ́ àtà rárá, ó pẹ̀lú nǹkan tá à ń dúpẹ́ tó yẹ pé àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín. Tó yẹ fi ń táwọn oníbàárà wa gan máa sọ, tó wọn máa jẹ́rìí sí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé ah, ṣé àwọn nǹkan téèyàn ń sọ báyìí, iṣẹ́ ńlá ni iṣẹ́ táwọn gbarùn ń ṣe. Iṣẹ́ ẹ̀ pọ̀. Ẹni tó bá yẹ ó máa lọ àwọn gbarùn. Ẹni tó bá yẹ pé nǹkan kan ń dà lára, àbí ara ń bẹ, àbí ìdọ̀tí inú ẹ̀jẹ̀, àbí àwọn nǹkan kan oríṣiríṣi, tó bá lọ awogbarùn yá rí ìyàtọ̀ ara ẹ̀. Yálà yìí pé nígbà tó jẹ́ pé kò rí ìgbẹ́yà, inú tóbi, gbogbo nǹkan gbogbo ẹ̀ lórí, gbogbo àìsàn tó bá wùn kó ṣe, iṣẹ́ tí awogbarùn yìí lè parẹ́. Kò wá sí bó ṣe fẹ́ lo àwọn oògùn kan tó ò ní lo awogbarùn pẹ̀lú ẹ̀, torí awogbarùn yìí, àwọn àrùn tí ò ṣe fojú rí pé ayálà máṣíìnì ò tí tètè dictate ẹ̀ fún ẹ, wọn ò tí tètè yọ. Tó bá ti ń lo awogbarùn yìí, nígbà tó bá máa fi lọ sọ́spítù padà, tó máa lọ bá wọn, wá sọ fún ẹ pé ah, kí ló lò? Wọ́n pé bí àwọn àgbàlagbà ṣe ń sọ fún wa, àwọn àgbàlagbà arúgbó mi wà nínú ọ̀dọ̀ wa tó jẹ́ pé bíi 90, 95, 100, wọ́n máa ń wá sọ́fíìsì wa tó máa ń sọ pé no, oògùn yìí àwọn dúpẹ́, àwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn dẹ̀ dúpẹ́ gan. Tó jẹ́ pé ẹlòmíì ò lè rìn, ẹni tó ní arthritis ó máa lọ awogbarùn, oríṣiríṣi oríṣiríṣi àrùn.
Èwo ló tún wà ní àwọn product wa tẹ́ ẹ tó fẹ́ sọ fáwọn èèyàn?
A ní àwọn product tá a ní pọ̀. A ní kan tá à ń pè ní ó yàtọ̀, ó yàtọ̀ herbs. Ṣẹ́ni ó yàtọ̀ yìí, ah, ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó máa ń dàkún. Ṣé mọ̀ pé bá ṣe wà, gbogbo oúnjẹ tá à ń jẹ, kẹ́míkà ní gbogbo ẹ̀. Gbogbo nǹkan tá à ń jẹ lọ́wọ́ ta wà yìí, a ti kọjá àyè ara wa tó rà wá gan ti pọ̀ ju oúnjẹ lọ. Dandan dẹ̀ ní kí á jẹun. Tẹ bá débi táwọn tó ń olùgbìn oúnjẹ, ibi tí wọ́n ti ń gbin oúnjẹ, wọ́n ṣe update lójoojúmọ́ lórí everybody. Báwo ló ń jẹ òun ṣe fẹ́ pọ̀, báwo lòun ṣe fẹ́ sáfà àwọn èèyàn, báwo lòun ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ bá ti ń lo oògùn yìí, á máa bá yín máa pa àwọn kẹ́míkà míì tẹ̀ ń jẹ tó jẹ́ pé ó máa kó bá yín lọ́jọ́ iwájú, tó jẹ́ pé ẹni tó gbìn òun sọ fún yín pé à, nǹkan tó ń gbìn yìí, tó bá dọdún 4 o, ẹ máa ní problem kékeré o, kíní kan. Ṣùgbọ́n èèyàn fúnra ẹ̀ láti prepare fún ìyẹn ní ó yàtọ̀ herbs yìí wà fún. Tẹ bá lò ó, ẹ máa rí wípé ah, ó máa máa pa àwọn oríṣiríṣi àwọn nǹkan tí ò da lára, tó jẹ́ pé nǹkan tó jẹ́ kó máa kó wàhálà bá wa. Ẹlòmíì á kàn ní àwọn kan jẹun, òun kàn ṣe kíní kan, orí dẹ̀ ń fọ́ òun, òun jẹun, ojú òun wa mí, òun ṣe kíní kan. Ṣùgbọ́n àìtọ́jú ara ni. Tó bá ti ń tọ́jú ara, gbogbo nǹkan yóò ní ṣẹlẹ̀. Sọ́rí kíní kan wà tá à ń pè ní Parkinson, tó yẹ pé téèyàn bá ara nǹkan tá à ń jẹ ló sábà máa ń fa gbogbo àwọn àrùn yìí púpọ̀ jù. Tó bá pẹ́ lára, ọwọ́ èèyàn á máa gbọ̀n nẹ̀nẹ̀ àbí kẹsẹ̀ máa gbọ̀n, gbogbo oríṣiríṣi. Ṣùgbọ́n tó a bá ti bẹ̀rẹ̀ sí ń lò, kò ní lè máa wú òkú jáde, torí kẹ́míkà tá à ń jẹ ó ti pọ̀ ju agbára wa lọ. Nǹkan tó ń fa gbogbo nǹkan tó ń jáde sí wa la. Ṣùgbọ́n tíyàn bá lo yàtọ̀ yìí, ah, èèyàn á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ok, ẹ̀yin olólùfẹ́ wa, kókó tá à ń sọ fún yín ni pé ṣé rí gbogbo àwọn product tó bá ti ń jáde láti lè ṣe OEA, wọ́n láàfáà sọ̀rọ̀ òjò kù. À ń ṣètò lọ́wọ́ náà ni ẹni tó ní iléeṣẹ́ àwọn kan tí ẹnì káwọn ó pè mí kan kí mi kújọ́ mẹ́ta ni, ṣùgbọ́n orí ètò ní kọ́ọ̀lù wọn bá wa làbá kúkú jọ rò pé ká kúkú jọ bá gbogbo èèyàn ká kú mọ̀ pé ètò tòní àwa àti Prince Ọlámilékan Olówó àjọṣe ni.
Bẹ́ẹ̀ni.
Lákùṣe gbé ọ sórí ètò tààrà. Bí wọ́n ṣe bá ti wá ń kó lórí kọ́ọ̀lù sìn, á wà mú ìpolówó iléeṣẹ́ OEA òun la máa wá play fún yín sìn. Á dẹ̀ pé fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ fún yín, kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rà gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara yín.
Ẹ ṣàkíyèsí látòrí títí tó fi dé ìkànnì ẹsẹ̀. Ẹ wo inú ara, kí ni nǹkan tó dàbí àrùn tàbá àìsàn tó ń yọ yín lẹ́nu? Ẹ̀yin ẹ kàn gbé fóònù yín, tá a bá ti pe fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ fún yín, ẹ kàn pé wọ́n, kẹ́ ẹ dẹ̀ complain, kẹ́ ẹ fẹjọ́ àìsàn yẹn sùn wọ́n. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí, àìsàn yóò bá sákò lára yín, kò jù bẹ́ẹ̀ lọ. Tó ẹ̀yin Prince Ọlámilékan Olówó, àdúpẹ́ lọ yín o.
Ẹ ṣeun sà.
A jẹ́ pé Àmì ńgbà tí a bá parí ètò, a mọ̀ pé DJ Babs ẹ̀ ń wò mí
Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún.
Bàbá Oh,
ni. Ebi bàbá fún yín lówó ọdún jò ní, ebi ẹ fún yín lówó ọdún jò ní.
Dúpẹ́ náà ni.
Ẹ̀jẹ̀ wá wọ̀n bí mo jẹ́ yín lówó.
Ẹ mo fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé January ti gbé ṣe ẹ̀dẹ́ ni.
Ṣé ẹ jẹ́ yín lówó ni? Ìṣe wo yín gbé dé?
January.
Ẹ jẹ́ ẹ dúpẹ́ orí àná lọ́wọ́ wọn.
A ti dúpẹ́ bàbá.
Ẹ dúpẹ́ orí àná lọ́wọ́.
Ẹ ṣé ọjọ́, ẹ ṣé ọjọ́ bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Yes sir.
Ẹ sá àtúpè sà.
Yes sir.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún lè ṣe oyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ tá ń yọ gọ́bù lójú mi, DJ Babs?
Ah,
Gọ́bù mọ̀ ti kó lójú.
Èmi kọ́ mo yọ o. Èmi kọ́ mo Èmi kọ́ mo yọ.
Ẹ ti fojú yọ gọ́bù mi. Ẹ jẹ́ ń gé fìlà mi dáadáa.
Ẹ gẹ̀ dáadáa.
Mọ̀ pé ẹ ti yọ gọ́bù, kí gọ́bù ọmọ sí kí fìlà mọ̀ sí yé yọ.
Ah, ó dáa.
Tó DJ Babs J.
Bàbá.
Ẹ já sáré kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti kí wọn tán, ń tá a gbé wá ká gbé ta. Tó a kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ o.
Bákan náà la kí ó dà pé mọ̀mọ́ tí wọn kì í kí wa, tí wọn kì í dárúkọ náà tún nìyí o. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gọ́bọ̀ tí wọ́n kọ́rúkọ síbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò abala kejì Àlàyé bó kí gbogbo ilé Òṣùbọ̀ wọn àfọkọ sí. Àwa kí Mọ́rẹ̀mí Àjàsòrò.
Mọ́rẹ̀mí jẹ́ ń wí tèmi.
Ìyá Èkìtì alias Ìyá jẹ́ ń wí tèmi.
Jẹ́ ń wí tèmi.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A kí great grandma káàbọ̀ láti UK. Great grandma, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa.
Káàbọ̀ mà.
A dẹ̀ kí Mr Seun Àjùmọ̀bí káàbọ̀ láti New York City ní Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Bákan náà la wá kí Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys.
Boys.
A dẹ̀ lórí ọ̀fẹ́ yẹn náà láti tó fi kí ìyá àwọn boys fúnra wọn.
Ìyá àwọn boys o.
Ambassador láti South Africa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣeun gan ni. Ẹ wá jẹ́ ká gba apá abẹ ká kọjá lọ sọ́dọ̀ Lollipop Mama.
Mama.
Lollipoppy Mama.
Mama.
Lolly àti gbogbo àwọn mama tẹ́yìn náà bá fẹ́ fi sí lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ but látàpá bí akí matron wa Lolly Mama pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀ kí yèyé táyé ṣe QH Radio, Mrs Abimbola, akí ẹ pé wọ́n káàbọ̀ o. Yèyé táyé ṣe QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ mà.
Adẹ̀ kí Mrs Monique Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, Akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ wá jẹ́ àgbàpá abẹ náà ká lọ kí Ambassador Májèọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà o.
Ambassador Májèọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn. Ẹ káàbọ̀ mà.
Bákan náà la kí yèyé oge QH Radio tó glamorous, Mrs Aidi Nobu.
Mrs Aidino.
Yèyé oge wa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí yín o.
Alájà Fatima Raji, a kí yín pé káàbọ̀, Alájà Fatima Raji. Bákan náà la kí mọ́mí wa Mrs Margaret Agboola pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Mrs Margaret Agboola láti UK.
Agboola.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo ẹ bá ṣe ń lọ lápá bí, Mrs Taiwo Ikújẹyọ.
Ikú jẹ iyọ̀.
Mrs Taiwo Ikújẹyọ, akímọ́mí pé wọ́n káàbọ̀. Grandma Adéọlá Ẹ̀sán àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀.
Akin pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. DJ Babs, ọ̀rọ̀ tá à ń sọdún, ọ̀rọ̀ ọdún àti Portable láti ànánsìn, ọ̀rọ̀ wọn ní tàpá káàkiri lórí social media.
Bàbá.
Máa béèrè pé èwo ló tún da Portable àti ọdún, mo léwo ló tún fà wọ́n papọ̀ o?
Ọmọ Lálọ́mí.
Ní ẹ bá ní ìyàwó Portable kan bẹ̀ tí ń ṣe tíátà, mo ní bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé kan bẹ́ẹ̀ náà ìyàwó ẹ̀ ìkan tí ń ṣe tíátà báyìí. Torí mo rí i pé wọ́n ní Portable bínú sí Ọdún Adékọ́lá. Ọdún náà dẹ̀ fèsì ọdún èsì tiẹ̀, wọ́n ló fi ó tu Portable nítorí mọ̀ pé wàhálà ni òun bá dà nǹkan pọ̀.
Òun wàhálà wàhálà ni.
Wọ́n ní ìkànnù ìyàwó Portable tó ń ṣe tíátà yẹn, wọ́n ló lọ sí location. Ìgbà tó dé location yẹn ló wá rí ọdún, ló bá dì mọ́ ọdún, ló kúnlẹ̀ kí. Mo rò kí bí tí a wá dì mọ́ ọdún tó kúnlẹ̀ kí ni Ọdún Adékọ́lá ti wá ń sọ fọmọbìnrin yẹn pé gẹ́gẹ́ bí ìyàwó Portable o, ó ní sọ dágbére fún Portable kò tó kù nílé pé tó bá dé location pé ó máa dì mọ́ òun, pé torí òun ò fẹ́ wàhálà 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 wàhálà. Ọmọbìnrin yẹn ṣàrẹ́rìn náà bá kú mbẹ́. Ìgbà tí ó dijọ́ kẹta, wọ́n níbi tí Portable ti kọjá lọ sínú DM Ọdúnládé nìyẹn pé ẹ̀gbọ́n, mo pọ́n ilé ni o, bí bẹ́ẹ̀ kọ́ ọ yẹ kí n ká sí yín síta ni. Àmọ́ tó jẹ́ wá báyìí, kí lẹ́mí tẹ́ fi ń sọ fún ìyàwó òun pé sọ́dágbére fóun kó tó dì mọ́ yín, pé sóun wá jọ wàhálà ni òun efi family tòun ṣeré o. Wọ́n ní lọ́dún bá ṣàfi reply rẹ̀ padà wípé òun náà kàn sọ ni o, pé kọ́ńbà di pé ọmọ bùn pé ìyàwó ẹ̀ ṣe dì mọ́ òun, pé òun dẹ̀ mọ̀ pé kọ̀sẹ́ bá ti pe Portable bí ìgbà téèyàn pé Wàhálà ni, pé kódà gan béèyàn bá bí ọmọ tó rò pé Portable ló fẹ́ fi ṣèkó mọ́, pé nígbà tó jẹ́ pé wàhálà lè fẹ́ fi ṣe némì.
ìjọ̀gbọ̀n. Àkọsẹ̀jáyé ọmọ.
Wọ́n lọ́rọ̀ yẹn tí a wá di nǹkan tó ń spread lórí social media. Ìbéèrè wa ni pé ṣé bí Ọdún Adékọ́lá ṣe sọ fún ìyàwó ẹ̀ pé sọ́dágbére fún Portable kó tó hug òun, ṣé ó ti burúkú jù ní, àbí kí ni nǹkan tá a lè sún pọ̀ ọ̀rọ̀ Portable? Torí Portable rèé, gúdúgúdú abẹ̀yìn jákànjákàn ni, àmọ́ ibi téèyàn gbá mú.
Àbí kí ni?
Ẹ bàbá yìí ní jẹ́ bẹ́ẹ̀, bàbá Aládò tó jẹ́ bíi ọ̀gá fáwọn MC Olúọmọ. Òun ni ẹ máa pè ní bàbá Aládò.
Gúdúgúdú
gúdúgúdú eégún abitapólì lẹ́yìn. Bàbá yẹn, wọ́n ní ẹ ń bá fẹ́ wàhálà kó kọjá yẹ wájú wọn. Ọlọ́mọdé ríjà bàbá Bílí.
A lè rí bàbá.
Bí Òṣùpá ṣe mọ́ kí wọ́n nìyẹn. Pé ọlọ́mọdé ríjà bàbá Bílí. Tó DJ Babs, ọ̀rọ̀ rẹ̀.
Alájì, ṣé a máa gba oyè ìjọ̀gbọ̀n?
Ẹ̀wọ̀n mẹ́.
Ìjọ̀gbọ̀n kò Kò ṣe é dánìkan fà kó lọ́wọ́ ẹnjìníà.
Kò ṣe é dánìkan fà. Ẹnjìníà Akínọlá, wọn ò ní fún Portable o.
Àwa gbé fún Portable nígbà.
Ẹnjìníà gòjì ọmọ pé.
Torí
gan ni.
Tó o bá ṣe téèyàn bá ṣe náà ń sá fún wàhálà lọ́dọ̀ Portable, bẹ́ẹ̀ náà ló ṣe tún máa fara máa fi ọwọ́ Fara kọ́ wàhálà.
farakọ́ wàhálà. Torí wàhálà náà lọ́dún sá fún.
Alájì, eléyìí mo rí fídíò yẹn, mo rí pé kíní mo dẹ̀ rẹ̀ bú sẹ́rìn, mo kàn ń wòran pé àà, lóòótọ́ Portable lọ́dọ̀ tiẹ̀ all right.
Ok, ìyẹn lápá ọ̀dọ̀ ti Portable.
Lápá ọ̀dọ̀ tiẹ̀.
Lójú tara títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tá bá ní ká fojú inú wò ó, ká farabalẹ̀ wò ó pẹ̀lú scenario tó ṣẹlẹ̀ yẹn, lọ́dọ̀ tèmi wọ́n ń ṣeré ni.
Ìyẹn ni pé ọdún ń ṣeré ni.
Ọdún ń ṣeré ni.
Torí Portable ìṣeré ń tiẹ̀ o.
Ó bẹ́ẹ̀ ló wá yẹ kí Portable ti realize pé gbogbo kínní wọ́n kàn fi cash cruise láàrin yẹn ni, kì í ṣe pé bóyá wọ́n mean ẹ̀, wọ́n kàn fi dọ́wẹ̀kẹ̀.
Láàrin ara wọn.
Láàrin ara wọn, gẹ́gẹ́ bíi pé colleagues to colleagues, colleague to ọ̀gá, sorry, torí ọ̀gá ni Ọdúnládé Adékọ́lá jẹ́ sí.
Ká sọ pé senior colleague.
Bẹ́ẹ̀ ni. Ah, ó dẹ̀ normal pé kí ó kọ́yàn fi irú ẹ̀ ṣeré, pé even kì í even kan kéèyàn má fi irú ẹ̀ ṣeré gan, kéèyàn má fi irú ẹ̀ ṣeré nígbà tó ti mọ irú èèyàn tí ọkọ ẹ̀ jẹ́. Ah, má bínú o, ṣó ti sọsọ fọkọ ẹ̀ ń pé o máa ṣe báyìí, o máa ṣe báyìí, o máa ṣe báyìí, torí ó ń di iwájú, ó ń da ẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń daṣọ ni o. Àmọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ọdún sọ, ó sọ ọ̀rọ̀ fún ìyàwó Portable pé à ṣé ọkọ ẹ̀ mọ̀ lé pé wà ń bí, pé ó dẹ̀ máa hug mi torí mi ò fẹ́ wàhálà. Gbogbo wa pátápátá la mọ̀rú èèyàn tí Ọdúnládé Adékọ́lá jẹ́. Kò síbi tí ó wà tó jẹ́ dull moment rárá. Ó wà ní kí ló ti ń pè, ìlú òyìnbó ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ọdúnládé Adékọ́lá mo ń sọ ọ́, tí mo rí fídíò kan tẹ́ni tó lọ sí àárín street tó dẹ̀ ní ibi ìbàlẹ̀ lórí ẹ̀kọ́ lọ́n dáhùn sí kìnnìkan kìnnìkan pé wẹ́dà yìí òun gangan ló wà fún wọn níyàn ń wọṣọ mẹ́rin yẹn ń ṣe kìnnìkan. Ẹ ti mọ̀ pé òun gbogbo ibi tó bá wà, no dull moment ni. Tó bá dẹ̀ jẹ́ pé ká serious náà ni, ó máa serious. Ẹ ti mọ̀ pé àgbà òṣèré ni. Tó bá rí irú ìyàwó Portable, tó dẹ̀ mọ̀ pé ìyàwó Portable rẹ̀, ah, mi ò fẹ́ wàhálà o, ìṣọ́kọ ẹ mọ̀ pé máa ṣe báyìí, máa ṣe báyìí, eré ni. Àmọ́ tó bá wò pé o take it personal, pé n tó sọ yẹn ìwọ take it personal, ah, á wá jẹ́ wípé kí gbogbo èèyàn máa sá fún ẹ nítorí o ò méré, o ò mọ̀gbà téèyàn bá serious. Ẹ wọlú ìyàwó Ọ̀ní, mo níyàwó Ọ̀ní, ẹ má bínú, ìyàwó Aláàfin.
Ok, Ìyẹn Dami tí wọ́n jọ ń yàkàyàkà ara wọn.
Queen Dami. tó Tọ́jọ́ ń yàkàyàkà ara wọn bẹ̀. Alájì, gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjì lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bíi pé èèyàn tó normal, ẹ jẹ́ kí n lo wẹ́ẹ̀dì, èèyàn tó normal, gbogbo ohun tó ṣẹlẹ̀ ò tiẹ̀ yẹ kó tiẹ̀ jáde látẹnu èèyàn kankan. Fẹ̀kàn tẹ́lẹ̀, gbogbo fífẹ́ tẹ fẹ́ra yín sílé, gbogbo gbígbé tẹ gbéra yín sílé, gbogbo ẹ̀ pátápátá, àárín ẹ̀yin méjèèjì ló yẹ kó wà. Àmọ́ Portable jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó fẹ́ràn pé kóun ṣáà máa fa wàhálà lórí tí ó tó tọ́ àti tí ò tọ́. Kìdẹ́ ń ṣe pé bóyá orí ẹ̀ ò pé, orí ẹ̀ pé, ẹ má jà parọ́ tanra wa, orí Portable pé, àmọ́ ó jẹ́yàn tó jẹ́ wípé at any slight mistake, ó máa take advantage ẹ̀. Any slight mistake, ó fẹ́ take advantage. Anything tó bá ti lórúkọ ẹ̀ nínú àbí tó ti ní nǹkan ṣe pẹ̀lú n tó súnmọ́, ó máa try as much as possible pé kóun take advantage yẹn, kóun fi sọ̀rọ̀. Lóòótọ́ kò wá mọ̀ ọ̀rọ̀ yẹn sọ, òun kàn sọ̀rọ̀ anyhow ni. Ìgbà míì náà dẹ̀ wà, ọ̀rọ̀ ẹ̀ náà máa make sense fẹ́ni tó bá lè farabalẹ̀ gbọ́ nǹkan tó bá ń sọ ni. Bọ̀ èmi ò rò bóyá àwọn èèyàn máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó kọ̀ like láti fa wàhálà, tí wàhálà rọ̀ lọ́rùn, nítorí Portable wàhálà rọ̀ lọ́rùn gan, nítorí ẹ̀gàn ló ṣe pé rẹ̀ ní wàhálà wàhálà wàhálà.
Ó tún wò sùn.
Ṣéèyàn gidi kan ló ń jẹ́ wèrè olórin?
Bọ́sẹ̀ ìgbẹ́ lómi ń bẹ ti pé ká pé àwọn èèyàn ní ẹ̀ pè ní wèrè olórin, òun tó ń wò bínú.
Bẹ́ẹ̀ ni.
Ká tó wá sọ pé èèyàn gẹ́gẹ́ wo rẹ̀ Ó dẹ̀ pé rẹ̀ ní wèrè.
èèyàn gangan wo rẹ̀. ó dẹ̀ Pé rẹ̀, ó dẹ̀ bẹ́ẹ̀ ni, ó pa súnà òun, ó ṣe súnà òun pé òun ni wèrè olórin. Ìgbà wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Alhaji Ọdúnládé Adékọ́lá, ó ti mọ̀, ó mọ̀rú èèyàn tó jẹ́. Ó dẹ̀ sọ in a jovial way pé ok, mi ò fẹ́ wàhálà ọkọ ẹ o, nǹkan nǹkan ṣọ́kọ ẹ mọ̀ pé ibi ló wà, ó dẹ̀ hug mi.
Ọ̀rọ̀ ẹ̀rín lásán ló yẹ kó jẹ́.
Ọ̀rọ̀ ẹ̀rín ló yẹ kó jẹ́.
Kò yẹ kó.
Meanwhile, òun fúnra ẹ̀ náà dẹ̀ tún clear ẹ̀ pé òun ò fẹ́ wàhálà.
Kọ́ máa rí pé ẹ̀yin fans mi, ọdún Adékọ́lá ti dìmọ̀ yàwó òun o, wàhálà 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 yẹn náà lọ́mọ ọkùnrin.
Ẹ̀yin fans mi gbà ní. Wàhálà yẹn náà ló tún padà wá, wàhálà tí ẹni ẹlẹ́ni sá fún, tó yọrùn kó ń bẹ̀, tó wò ó pé òun ò tiẹ̀ fẹ́ jọ́, wàhálà yẹn náà ló wá lọ gbé ba tó ní kó tó má tó ní kó má dà sí ọ̀rọ̀ family ẹ̀, kó má ṣe kinní kan.
Ẹ̀yin fans mi.
Ṣé o mọ kinní kan? Ṣé o mọ nǹkan tí ṣé kò mọ nǹkan? Ṣé irú ọ̀rọ̀ yẹn ló yẹ kó sọ and all those things. Wọ́n ní láti ṣe proper check up lórí Portable. Alájì, òótọ́ ni, wọ́n ní láti ṣe proper check up torí gbogbo nǹkan ló fẹ́ take personal. Bẹ́ẹ̀ ṣe mistake tẹ́ ń ṣeré, tẹ́ méjèèjì jọ wà, tẹ́ ṣeré, kẹ́ tó mọ̀, ó ti sọ́ dìjà mọ́ yín lọ́wọ́. Ó ti sọ́ dìjà mọ́ yín lọ́wọ́, and at the end of the day, tó bá rojọ́ lọ rojọ́ bọ̀, tẹ́ bá gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí ni, ọ̀rọ̀ tí ò ní make sense, tí ò tiẹ̀ ní mọ́pọlọ dání. Àdẹ̀rẹ̀ àwọn kan náà tó jẹ́ pé wọ́n ń follow ẹ̀ 24/7 ni. Wọn ò fẹ́ kí nǹkan kan ṣe. Wọ́n lè believe pé nǹkan tó ń ṣe yẹn ó right. Lọ́dọ̀ tèmi o, Alhaji, n tèmi kàn máa sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ẹnikẹ́ni tí Portable o tó bá ti mú ọ̀rọ̀ tó ti mú sẹ́nu, tó ti mú ọ̀rọ̀ ẹ̀ sẹ́nu, kọ́ máa wò ó pé wèrè olórin tó pe rẹ̀ náà ni kò náà ló ń jẹ́.
Pé kákú bá deal based on Wèrè olórin.
Bẹ́ẹ̀ ni. Wèrè olórin ẹ̀ ṣẹ́dẹ̀ mọ̀ téèyàn bá ń bá wèrè díẹ̀.
deal Àti sọ̀rọ̀ irú ọ̀rọ̀ yẹn asọ́njẹta lórí ètò yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé tíjì wà lórí ètò ǹjẹta? Ọ̀rọ̀ yìí, torí pé ẹ̀yin ò sí ń bí, ó yẹ ká sọ́ọ̀sì ju tìyín náà. Kẹ́yìn náà, torí èmi náà kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn dàbí pé tí pásítọ̀ bá ń ṣe ìwàásù àbí tá àáfàá bá ń ṣe wáàsí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ọ̀rọ̀ wọn máa ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì tán bá nà ní pẹ̀tẹ̀ báyìí, ó lè padà tábà ẹni tó ń ṣe wáàsí.
Bẹ́ẹ̀ ni, ó tabara ilé, ó tabara oko nìyẹn.
Bàbá kan ló fi ọ̀rọ̀ kan kọ́ àwa ọkùnrin lọ́gbọ́n.
Àwa ọkùnrin.
Ìgbà tá a sọ, ẹ̀yin ò sí lẹ́jọ́ yẹn.
Kò sí ndírísù ń bẹ̀.
Ẹ̀yin dídí tó sì mẹ́, ah, ó yẹ kó wà mẹ́.
Ndírísù olóbìnrin lòun.
Ọkùnrin làwa mọ̀ sí.
Ọkùnrin tẹ̀lé.
Now, bàbá yìí ni wọ́n níyàwó mẹ́ta làwọn ní. Wọ́n lọ wá rí i pé tí wọn bá ti gbọ́rọ̀, bàbá ní àwọn máa ń fún àwọn ìyàwó àwọn ní kúkú ni. Wọ́n ti tó bá ti ṣe àwọn náà ìyàwó, àwọn máa ń fún ọ ní blow ni. Wọ́n nígbà tí ìyàwó akẹjọ lọ sọ́dọ̀ bàbá tó bí àwọn lọ́dún yẹn, bàbá àwọn ló wá pe àwọn pé tírí tírí mísìyù ni ọkọ bàbá yẹn. Wọ́n lọ wá sàṣì wọn. Wọ́n ní dádì àwọn wá sọ fún wọn pé ẹ̀ ń bá ti fẹ́ ìyàwó sílé, ó jẹ́ ìyàwó kan ni, ó jẹ́ méjì ni, ó jẹ́ mẹ́ta, ó jẹ́ mẹ́rin, wọ́n ní kó ń tọ̀hún kó gbà pé wèrè ló ń fi sínú ilé. Wọ́n ní tí wọ́n ní dádì àwọn sọ fún wọn pé táwọn bá ń fojú normal person wo obìnrin, wọ́n ní a sọ pé àwọn fẹ́ lù pa, pé táwọn bá ti ń fojú pé ṣe bí èèyàn tó normal bíi tàwọn ni ìyàwó àwọn náà, wọ́n ní dádì àwọn sọ pé àwọn fẹ́ lu obìnrin yẹn pa.
Obìnrin yẹn pa.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní táwọn bá ti wà lé, kò bá jẹ́ ìyàwó kan, kò bá jẹ́ méjì, kò bá jẹ́ mẹ́ta, wọ́n ní ẹ sọ pé kàn máa rí nírìí pé wèrè làwọn kó sínú ilé. Wọ́n ní so.
Mo ń gbọ́ yín o.
Ẹ̀yin náà, ẹ̀kọ́ yìí, èmi ti yọ tèmi ń bẹ̀ o. Mo ti yọ tèmi ń bẹ̀ o.
Pé wèrè làwọn kó sílé.
Wọ́n ní so kàn ríra wọn bíi pé àwọn ń wo wèrè. Wọ́n ní tí ìyàwó bá ti wá ṣe àwọn ṣe ìgbé, ó sì dédé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́ọ̀sìn, Wọ́n ní kàn rò pé tí wèrè bá ṣẹ̀yàn, ṣèyàn bá wèrè jà.
Wèrè jà.
Wọ́n náà wà ní rárá. Wọ́n ní bàbá àwọn sọ pé bó ṣe rí nìyẹn, pé tíyàwó ẹ̀ bá wọ́n láti gbà náà, ìkan náà ìyàwó àwọn tó bá já ṣe tí ò dáa, tó bá ti ṣe tí wọ́n láwọn ẹ wèrè ti dé. Wọ́n níyàwó àwọn àbú ẹ̀rìn pé bá a tó ṣe sẹ́mi wèrè. Wọ́n bá jọ sọ̀rọ̀ yẹn dẹ̀rín, wọ́n bá jọ rẹ́rìn. Wọ́n nígbà tó ti àfojú wèrè owó ìyàwó àwọn, torí mẹ́ta náà làwọn ní, wọ́n láwọn wàá dànù lé mọ́. Wọ́n náà ti kàkún pé agbo wèrè náà dálẹ̀ pé so dádì wọn ti wọ́ọ̀nù wọn pé njọ́ tán bá tún gbọ́ tí wọ́n tó lu ìyàwó wọn gangan ní wèrè.
Ọ̀rọ̀ ni.
Wọ́n ní so kì í ṣe pé àwọn ọmọ fi wèrè bòmìnir o, ṣùgbọ́n kàn ní lọ́kàn pé ẹni tí ò gbádùn làwọn jọ ń gbélé.
Pé Gbélé.
Pé so ẹni tí ò jẹ́ káwọn jà mọ́ òun lìgbà tán ti ń fojú pé ìyá tó sìn ò gbádùn. Sẹ́gẹ̀dì jẹ́ bàbá.
Mú kẹ̀tì alájí.
Wọ́n ní tàbá ti ìyá àbèjì ò gbádùn.
Wọ́n ní problem.
Ẹ̀yìn wọ́n ní láti gbà yẹn làwọn ò ti jà mọ́. Wọ́n ní wáàsí yẹn lọ́nà wàá máa ń ṣe fún gbogbo wọn tó bá ti fẹ́ fẹ́yàwó pé ó bin, ṣùgbọ́n ìyá wa gbádùn lórí ètò. Ọlọ́mọdé kéèyàn sí àwọn ìyá wa.
Àwọn ìyá wa gbádùn.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ti kúrò ní group àwọn obìnrin tá à ń sọ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ti graduate bọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ti ó ti yé yín.
Ẹ̀yin ti graduate kó ní.
Ẹ̀yin ò sínú ọ̀tá ń sọ o.
Ẹ̀yin ò sí lára àwọn ìṣẹ́dá, àwọn Gen Z ti sí là ń bá wí. Àwọn Gen Z.
Àwọn obìnrin.
Àwọn Gen Z.
Àwọn obìnrin ti sìn.
Ẹ wò ó.
Ẹ rí i pé ẹ̀kọ́ díẹ̀ wà nù ọ̀rọ̀ yẹn.
Ẹ̀kọ́ díẹ̀ wà ń bẹ, Alájí.
Mi ò ní parọ́ fún yín. Ẹ mọ̀ tí ẹ bá rò pé sórí ẹ ò pé ní tí mo ní o ṣe ẹ kó rí ẹ ò pé, bàbá ní orí rẹ̀ ò pé o. Kápẹ́ tó fẹ́ gbọ́ nìyẹn, ẹ̀ ń tó ń bá di orí rẹ̀ ò pé.
Bẹ́ẹ̀ ni.
So tó bá tí a ń kò rí ẹ ò pé, kò sí tí yóò ṣe tí ó dùn ọ́ ọkàn mọ́ wọ́n ní tọ̀gbọ́n tó bá ń fún wèrè lóúnjẹ.
Ẹ ìyẹn náà máa.
Olùwàrí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń gbàdúrà fún wèrè, kò ní díjú tán.
Kò ní díjú tán.
Èyàn wọ́n lè yàn ọmọ tù wọ́n ni. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé ká máa ṣe sùúrù.
Ẹ mo kẹ́kọ̀ọ́. Mo kọ́ ẹ̀kọ́ lára ń tẹ̀ sọ.
Ṣé ẹ kẹ́kọ̀ọ́?
Torí ó ṣẹlẹ̀ sí mi náà.
Alẹ́ mi gan yọ tèmi. Lóòótọ́?
Ó ṣẹlẹ̀ sí mi. Ó ṣẹlẹ̀ sí mi. Torí lóòótọ́, ẹni tí mo sọ fún pé ó rẹ̀ mí, jẹ́ ń sinmi, kí n kọ rest.
Ayo.
Tó náà dẹni olú ẹ̀ fàṣẹ lọ.
Left and right.
Left and right, tó dé pé ah, arákùnrin yóò rẹ̀ lóòótọ́. Tó wá dìgbà tí olúwẹ̀ bọ́ léèwẹ̀ tó fẹ́ sùn.
Ilé ìwẹ̀ bò ṣé ilé ìwẹ̀ rẹ̀ fẹ́ sùn sí?
Èyí lé tó bọ́ léèwẹ̀, tó wẹ̀ tán, tó wá jáde tó fẹ́ sùn, tó wá jẹ́gbà yẹn ni ìwọ gbogbo bẹ́ẹ̀dì ni ìwọ gbà.
Ọgbà gbogbo bẹ́ẹ̀ni.
Gbogbo bẹ́ẹ̀dì jọ sún sóhun jẹ́ ń sùn.
Ṣé ẹ sọ fún sọgbọ́pọ̀ ẹ sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ọgbọ́pọ̀ ẹ sọ bẹ́ẹ̀.
Mo tún fọwọ́ tọ́ jọ jẹ́ ń
Sún sí ẹ̀gbẹ́.
Ló bá gbé fóònù, òun wo TikTok.
Àní mo fẹ́ sùn.
Mo àní mo fẹ́ sùn.
Mọ̀mọ́ ti rẹ̀ mí.
Inú dẹ̀ bí mi, ń dẹ̀ yọ ọ̀rá inú klọ́ọ̀dù, mo dẹ̀ fin.
Ewo kí lẹ́lẹ́ yọ?
Ọ̀rá inú kọ́ọ̀dù dẹ̀ fin, ṣájà dẹ̀ fin.
Ta lẹ fi?
Mo fin ni.
Ẹ tó disturb.
Ẹ mo fin ni fíà lóòótọ́ lọ́kàn mi.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe ò dáa.
Mo kọ̀ tí ẹ fẹ́ tọ́ spin.
Ẹ tọ́ spílẹ̀ yìí rò.
Àmọ́ ó wọra. Ó wọra.
Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti gbọ́ wá sí wèrè ní wèrè ní?
Ìwé mi ní wulẹ̀ síbẹ̀, ó wọra wérewére.
Ọba sáré sún.
Ó change factory set tí mo fi sára. Èmi kọ́ sùn, mo dẹ̀ daṣọ borí ń tèmi.
Ṣé wọn sádàbí gbóná lé lórí? Wọ́n ní mi tún bẹ́ẹ̀ nù ẹ̀yà wa, ẹ̀yà wa tọ̀dọ̀ tí wà sí mi.
Ọjọ́ 2 fi sọ̀rọ̀. Ọjọ́ 2 fi sọ̀rọ̀.
Bàbá ní má rí ìyàwó ẹ̀ bí ipò gbádùn o, òun ò gbádùn tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lójú obì òun náà rò máa rò pé ẹ̀yin náà gbádùn.
Ẹ náà wà ẹ.
Tí bá jọ́ náà ni ọ̀rọ̀ ọkọ àtìyàwó èrè mọ̀ dá sí.
Ẹ wá imagine, ó máa fojú wò pé ó dẹ̀ nà mí, ó dẹ̀ nà mí ṣá.
Òun gbọ́ máa rò pé Ẹ̀yin ò tó jọ wèrè lójú tiẹ̀.
Tó yẹ kó nà mí, kí ni mo ṣe fún?
Àti ẹgbọ́n kan.
Meanwhile.
Wọ́n ní tó bá béèrè pé à kí ló ṣe tí ó fi kó kíní ìṣe kankan fún o, tó lè má ṣe nǹkan kan kó sì kò wáyà wọ, tó lè má ṣe nǹkan kan.
Alájì, òun ní ọ̀rọ̀ Portable yìí ń gbé. Ẹni tó bá ti mọ̀ pé Portable tó ti tó ń torí òun fúnra ẹ̀gán ti pèrè rẹ̀ ní wèrè olórin. Ó dẹ̀ ti dúró nídúró wípé ẹni tó bá gbé rẹ̀ wá, Òun ready àti yàkàyàkà.
Láti yẹ̀yẹ́ ẹ̀. Ìwọ tó wá lára lọ́mọ sá fún Portable.
So the best Lọ́wọ́ àwọn sá fún.
Ìwọ máa ka Portable kún epo pupa, ìwọ sì rí ọwọ́ sọ funfun.
Ọwọ́ aṣọ funfun. Ṣé ó yẹ kí irú Portable tiẹ̀ jáde kó ní ó gbé ajé mi lọ ni o, ó gbé ajé mi lọ báàgì mi pẹ̀lú ajé mi ẹ̀?
Àlọ́ tó lọ lé babaláwo, bó tún ṣe ń bọ Ògún, ó tún ń ṣó rẹ̀.
Ó tún ṣó ẹ̀.
Tí ó bá sì yé ọ̀pọ̀lọpọ̀.
Àwọn ò sọ pé kò gbádùn, ó gbádùn.
Ẹ bẹ́ẹ̀ ni, bóun ṣe fẹ́ láti máa display nìyẹn.
Bóun ṣe fẹ́ láti máa ṣe nǹkan ẹ̀.
Bóyá ó kẹ́dẹ̀ rò pé kò mọ entertain àwa tá à ń bẹ̀lẹ̀ ayé, torí máa dùn máa wa tá a bá ń wò.
Àwa ń wò ó, ó ń dùn mọ́ wa.
Nígbà tá a bá ní wèrè dùn wò lọ́jà, kò ṣeé bí lọ́mọ.
Lọ́mọ.
Lóòótọ́, èmi ò lè gbà káàbúrò tèmi mọ́ ṣe bíi ti Portable yẹn, ṣùgbọ́n tóun bá ń ṣe é, máa dùn mímí tí bá ń wò. Ṣe pé Portable àmọ́ pa ẹ̀yin fans mi mọ́ pààyàn lẹ́rìn, kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún kọ́mọ̀ ṣe bẹ́ẹ̀, kò ní dáhùn.
Kò ní dáhùn.
Portable ò ní dáhùn.
Torí mo mọ̀ pé ilé ayé gan ti sú máníjà.
Mọ́níjà.
Ilé ayé àti sú máníjà.
Kí ló ń jẹ́ mọ́níjà inú ọ̀rọ̀ Portable? Ẹ jáde lè ṣe Kibla Time, ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́wọ́ wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ̀yin ará ilé, ẹjẹ́ sáré fún yín ní nọ́mbà no Portable kọ́ o.
Ẹ má fún wọn nọ́mbà Portable o, ẹ má fún wọn nọ́mbà Portable.
Bí ẹ bá fún yẹn nọ́mbà Portable, bí ìgbìyànjú fún nọ́mbà wàhálà ni.
Ah, nọ́mbà wàhálà ni.
Àwọn ọ̀dẹ̀fẹ̀ kan fans tiwa ó rí wàhálà. Nọ́mbà iléeṣẹ́ Kibla Time la fẹ́ fún yín. Ẹ̀yin náà tètè pè wọ́n nípa ìrìn àjò Mọ́kà, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2025 yìí. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà ilé kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ fi ojú inú wò ó. A fẹ́ kí ẹ bá wa sọ kókó ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ tí a ló ṣẹlẹ̀ láàrin ọdún tó sọ̀rọ̀, òun lòun fi ń ṣe àwàdà ni.
Olómi ṣàwàdà ní bàbá.
Ṣùgbọ́n Portable, wọn ló take care up, wọn ló ti kà kún ọ̀rọ̀ wàhálà.
Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àti sójú òpó lẹ̀, gbogbo ẹ̀yin aráalé tó bá nìkan tí ẹni sọ lórí ọ̀rọ̀ náà.
Tó wà níbẹ̀ kò ju wípé mo like bí ọdún náà dẹ̀ ṣe handle ẹ̀. Òun ti sọ side tiẹ̀ pé òun fi ń ṣeré ni.
Èmi fi ṣeré ni o.
Èmi fi ṣeré ni.
Yeah, my brother, má fi eléyìí bínú, èmi kàn fi ṣe àwàdà ni o.
Eléyìí ò sọ̀rọ̀ kìíní. Èmi máa rọ Ọdúnládé Adékọ́lá kó má tiẹ̀ wulẹ̀ dá sí, kó tiẹ̀ máa sọ anything lé lórí mọ́. Into necessary into necessary ló ti ṣe yẹn.
Ó ti reply lẹ́ẹ̀kan.
Ó ti reply lẹ́ẹ̀kan. Má tún jẹ́ ká tún máa gbà bí ẹni gbàgbọ́ ọtí, torí òun tún lè tún ẹ wá wàhálà ni o. Wàhálà tẹ bá tún dá lóhùn, ẹ ń wá wàhálà ní lóòótọ́. Tẹ bá dá lóhùn, ẹ tún wá wàhálà ní lóòótọ́. So ẹ jẹ́ ká rí nírì wípé wèrè olórin ni lóòótọ́.
Kárí rí pé wèrè olórin ni.
Ìjọgbọ́n kò ṣeé dá nìkan fà.
Irú ẹ̀ tá a tiẹ̀ lè rán sí irú ẹnjìnìà Akínọlá nìsín, tí ẹnjìnìà Akínọlá àti Portable bá pàdé, ó dàbí ìgbà tí wọ́n kànjọ fìrù yọra wọn ni.
Ó dáa.
Hello ma.
Lóòótọ́ ni.
Hello, Alhaji.
Ẹ jọ mà, a fẹ́ rán ẹnjìnìà Akínọlá lọ sọ́dọ̀ Portable ni.
Ẹnjìnìá Akínọlá gan ló máa da fún máníjà.
Tí ẹ bá lọ jẹ́ máníjà Portable.
Wọ́n á lura wọn bíi, wọ́n á máa lura wọn bíi.
Original wàhálà lè yẹn rà yẹn.
Máníjà pọ́tì gbàtẹ́lẹ́ fẹ́ nọ́mbà Portable? Mo ní no. Ṣé mo pariwo bí tí mo wà pé nọ́mbà Portable kẹ̀? Ah, wàhálà wàhálà. Ọmọ tó yẹ pé wàhálà ọjọ́ ayé ẹ̀ wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé rí bọ̀ yẹn? Mo kí, ẹ má bínú, mo kí gbogbo lé, ẹ má bínú, ó yẹ kí n kí gbogbo lé. Mo kí everybody.
Yàtọ̀ fẹ́mi nìkan, ẹ sá mọ́ kí mi, mo yọ̀ǹda yín mọ̀.
Èmi ò tiẹ̀ kì í mọ́. Ó dìgbà tí ìyàwó mi bá dé.
Ẹ ṣe.
Tí ìyàwó bá ti dé ni màá máa kí ìyàwó mi.
Ah,
Èmi náà ti mọ, mo ti wà lẹ́lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ báyìí.
Ah, ó ti tán, ó ti tán, ọ̀rọ̀ ti sọ rẹ̀.
Aláàjì, wọ́n ní àǹtí Tóyọ̀sí, mo ti fún wọn lórúkọ o.
Yes, ma. Ẹ ti fún wọn.
Torí Ọlọ́run, mo ti fún wọn lóyè.
Àwọn náà ti fìfẹ́ gbà á.
Ẹ bá mi kọ sílẹ̀.
Wọ́n ti fìfẹ́ gbà á.
Ẹ̀hẹ́n. Ah, God bless her, God bless her. Ilé aláyọ̀ làwa wà o.
Bẹ́ẹ̀ni.
Ṣe yín so ẹ ṣe gan. Ní nǹkan tẹ gbé wá, ṣe rí Portable yẹn, èmi ò mọrú ọ̀dà tó jẹ́, kí ní tó tiẹ̀ máa ń gbé sórí yẹn máa tiẹ̀ ń rí mi lára. Ẹ jọ, ṣé irun ẹ̀ ní àbí wig?
Irun ẹ̀ ní ọlọ́fowó ṣe ni, irun ni.
Èmi kọ́kọ́ rò bóyá Barrister ni. Mo ní ah, irú àwọn Barrister sórí yìí.
Barrister kẹ̀. Bóyá ó gbé
Nígbà tí mi kọ́kọ́ rí, mi ò mọ̀.
ó gbé Indomie Barrister sórí.
Èmi ò tẹ́ mọ̀ pé olórin ni. Ọmọ yẹn wàhálà gidi gan ni. Ẹni ò dẹ̀ kí ń rọ̀ ọdún bóun ṣe fẹ́ gbélé ayé ẹ̀ nìyẹn ṣe yẹ yín àwọn fan ẹ̀ náà dẹ̀ láìkẹ́ bọ̀ǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ẹni tó máa bá ìsìnyìí kò ní yàgbé lẹ́nu tó bá di ọ̀la tó bọ́ sí studio tó bá lọ sọ pé kìlọ̀ fọ́mọ oní tíátà, ó tún lè fìyẹn náà kọrin báyìí.
Ó máa fi kọrin.
So àwọn yẹn náà ó máa tún bọ́ sí, ó lè bọ́ sí studio, kò ní yà mí lẹ́nu honestly, tó bá bọ́ sí studio lọ́la tó yẹ kìlọ̀ fọ́nà àwọn tó tún kọ orin ẹ̀ bó ṣe máa ń kọ. Ìyẹn náà ọdún ọlá, ìyẹn náà ti dá sí lára, á ti dá sí lára. Nǹkan tí ìyẹn dẹ̀ béèrè kò pọ̀ jù yẹ mọ̀ bí dáadé wa ṣe sọ bẹ́ẹ̀. Ó sọ báwo ni Portable ṣe gbọ́ ṣe bí àbí àbó ìyá ni tí kì í bá ṣe pé ìyàwó ẹ̀ sọ fún kò lè gbọ́ náà. So ó dẹ̀ sọ fún mo dẹ̀ sọ pé bí ìyá bá sọ fún bóyá yẹn kó ṣe títa ọmọ yẹn láti take it easy honestly, because wọ́n ní ìgbà míì ohun lẹ́yìn ẹ̀yìn lóhun àbí kí lẹ ṣe ń sọ tó bá ti jábọ́ kò ṣe kó mú ẹ̀hẹ́n kó wà careful. Àwọn kan wà tó fi ayọ̀ ṣe mọ̀ kó má fi fọ́ gbogbo nǹkan tó ń da nínú ayé ẹ̀ jẹ́. A mọ̀ pé wàhálà wàhálà ni, so kò dẹ̀ síbi tí ò lè gbé wàhálà ẹ̀ dé bọ̀ kó má yájú sí ọ̀gá onítíátà o, kó jọ torí Ọlọ́run kó rárá sílẹ̀ bó ṣe wà yẹn. So èmi ò sọ jù yẹn lọ.
Ẹ ṣe mọ̀.
Then Alhaji, ẹ jọ ṣe mọ̀ pé a sọ lórí program yìí pé kẹjọ kẹ bá bàbá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀ nípa ti àdúrà. Ẹ fún wa ní reply, ẹ sọ bóyá ẹ ti bá wọn sọ̀rọ̀ àbẹ́ ẹ bá wọn sọ̀rọ̀.
Mi tí bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, bá wa bá wọn sọ̀rọ̀ because wọ́n ní tíyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣì ló máa báyàn lórí ẹ̀. Èmi ò dẹ̀ fẹ́ káwọn èèyàn kọ́kọ́ máa sọ̀rọ̀ sí bàbá Ìmọ́lẹ̀ ọjọ́ anyhow. Ṣó yé yín?
Ok ma.
Because bọ́n ṣe mọ̀ pé báwa ṣe máa fojú rí nǹkan ní lórí platform yìí kọ́lẹ̀ ẹlòmíì máa fojú rí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fi ìpò ó ń ṣìdí ọmọ ẹ̀, ó ń ṣìdí ẹ̀. Bàbá yẹn dẹ̀ ti sọ day one pé tó bá yẹ pé orí ìyá òun gan ló já mọ́ wípé kó ń kálukú fojú balẹ̀ ẹjọ́ ṣe mọ̀. So kọ́njọ́ kan tètè bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ because nǹkan tó ń lọ yìí, we need to work on it. Tí Ìmọ́lẹ̀ tó bá jẹ́ pé ó wà, ṣé ó yẹ yín, kíní yẹn já mọ́ lọ́wọ́, something like that, wọ́n láti pè lẹ́jọ́, wọ́n láti pè lẹ́jọ́ because torí pé gbogbo wa à ń wá nǹkan tó pa Ìmọ́lẹ̀ ni, justice la dẹ̀ fẹ́. Ìmọ́lẹ̀ dẹ̀ lè sọ pé àdúrà dẹ̀ lè sọ pé òun wà níbẹ̀, ṣó yẹ yín? Kó sọ pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè believe ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Táwọn èèyàn bá dẹ̀ sọ pé torí pé àdúrà wípé kò fẹ́ sọ̀rọ̀, kò fẹ́ sọ̀rọ̀, èmi fẹ́ káwọn èèyàn kan understand Aláàjì. Wọ́n léèyàn lè mú ẹṣin lọ sódò, èèyàn ò lè force ẹ̀ kó sọ̀rọ̀. Even gan bàbá tí ò bá sọ̀rọ̀ for over one year, wọ́n tún lè bàbá yẹn pé bàbá ni ò wá. Wọ́n ní bàbá ò ní, bàbá ni ò wá, bàbá ni ò pé. Báwọn bàbá ṣe máa pé nígbà tí bàbá ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́? Bàbá try, wọ́n try láti get in touch pẹ̀lú ọmọ ẹ̀ bọ̀ wọ́n gbọ́mọ yẹn pamọ́. Adẹ̀ tí ń sọ lórí platform yìí ti pẹ́, kì í ṣe pa ṣiṣẹ́ ń sọ bọ̀. Àwọn èèyàn létí lápá làwọn èèyàn mi mọ nǹkan mi mọ bí táwọn èèyàn ti máa lọ ń gbọ́ program tó tún blame bàbá yẹn.
Ipe kò fẹ́ justice ni pé because nọ́mbà ọmọ ẹ̀, òun ló ṣàbí ọmọ ẹ̀, ó yẹ kó lè bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ yá mi létí yín gbogbo yín tẹ́ ẹ̀ sọ eléyìí. Nílùú yìí, tí wọ́n bá ti kọjá 18, you can't dictate to any children in this country. Mo dẹ̀ sọ pé Nàìjíríà náà máa rí bẹ́ẹ̀ because àwọn náà colonize wa. Law dẹ̀ wà ní Nàìjíríà. Bá ṣe sọ pé law ò ṣe, law ṣe, law ṣì wà ń bẹ̀. Ọmọ 18 years, ẹ lè dictate fún. Tẹ bá ẹ kò lè advice ẹ ní, ẹ lè sọ pé dandandandan kó ṣe léyà sọ fún yín pé mom, no, kì í pé bóyá ó rùdù sí yín. Ah, ọmọ 18 years nígbà yìí ti wọ uni now.
Ah.
Ọmọ 19 wọ uni, ó depend lórí date of birth wọn, torí date of birth wọn fi ń gbọmọ nílùú yìí. Ọmọ 22, 22, in fact 20 ti ṣe tán ní uni nílùú yìí. Ṣé kí lorúkọ ẹ̀, Àdúrà ò kì í ṣe ọmọ 18 náà. Mo sọ pé Àdúrà ti máa 21. So ẹjọ́ tí lórí ẹ̀yin tẹ́ ń blame bàbá pé kó lọ fokùn sí lọ́rùn, ẹ̀ kò lè fokùn sí lọ́rùn because Àdúrà ẹ̀, he have his own mind, he have his own mind. Tí a bá fẹ́ kó sọ̀rọ̀ nípa nǹkan tó pa àbúrò ẹ̀gbọ́n ẹ̀, àwa kọ́ ló máa fokùn sí lọ́rùn, law ló máa ṣe law. So kí bàbá ìmọ́lẹ̀ kan gbé ìgbésẹ̀ because bó ṣe ń fà wọ́n lọ́tún lọ́sì, èmi ò like ẹ̀, mi ì like àtọ́ aláàjì.
Ok.
Bàbá ò lè fi okùn sí Àdúrà lọ́rùn náà. Tàdúrà bá ṣe sọ pé àdúrà àdúrà ó ẹ ó dákẹ́, ó ṣe kínní yẹn, he have his own mind. Ẹni tó dẹ̀, àwọn tó dẹ̀ ń guide ẹ̀, tó ń tì lẹ́yìn, wọ́n wà pẹ̀lú ẹ̀. So nǹkan tí bàbá lè ṣe é sí ni pé kán fi tòfin mú, because tẹ bá fi pé bóyá ẹ kán lọ kí bàbá pe Àdúrà kádùrà wa is very risky, very risky. So òfin ni kán fi tọ́ bàbá. Ẹ lọ bá San Wahab, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ because bí mo ṣe sọ, ẹ lè mẹ́sì lọ sódò bọ́, ẹ lè force ẹ̀ kó mú mi. Tí Àdúrà bá fẹ́ sọ̀rọ̀ fún bàbá ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Ẹni tí ò sọ̀rọ̀ fún bàbá ẹ̀ ní wọ́n yẹ tí ẹ̀gbọ́n ẹ̀ kú, ṣé ìsìlàṣẹ bàbá máa fòkùn fọ́ lọ́rùn? No. Ẹjọ́ tó lọ́lọ́run, ẹ má drag bàbá yìí mọ́, ẹ má drag ẹ̀ mọ́. Ẹjọ́ wọ́n ní ẹni tí ìjà ọ̀bá ló ń pèrè lọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí kankan ní wa tó lose ọmọ rí at that age. Bàbá yìí gan go through trauma. So yẹ yín, so kí bàbá fi ẹsẹ̀ òfin kan fi tọ̀ ọ́ because nísìnyí àdúrà, ẹ jẹ́ kí n sọ fún àdúrà ní kò ní ever walk into baba's house kó sọ pé bàbá mo dé. Ẹ tó sọ pé òun disown bàbá ẹ̀, àbá ti gbàgbé ni. Ṣèbórí platform yìí náà làwà tó sọ pé òun disown bàbá ẹ̀. So ẹjọ́ tó rọ lọ́hùn, gbogbo èyí tẹ́ ẹ sọ kábàkàbà sí bàbá ìmọ́lẹ̀, ẹ stop doing that. Bàbá yẹn ń try, omi ló pọ̀ jọ kà lọ, adìẹ ńlá gùn, ìyẹ́ tó wà lára ẹ̀ tó pọ̀ yẹn ló jẹ́ káyákárí, but sooner or later àárí. Ẹ jẹ́ ká support bàbá ìmọ́lẹ̀, ẹ jẹ́ ká support this justice, ẹ jẹ́ ká support àwọn tó bá gbé dání ló ti tó àti lódodo. Tá a bá tẹ̀lé fowó support, ká máa gbàdúrà wípé justice yìí àárí lágbára Olúwa. But ẹ má lé bàbá ìmọ̀ ìjọ torí Ọlọ́run, ẹ fi bàbá Ọlọ́run sílẹ̀. Nǹkan tí mi kàn fẹ́ sọ ní Aláàjì, ẹ ṣe gan, God bless you. Ẹ máa gbé tó bọ̀. Bye for now.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣe gan mọ́.
Mo ṣe bóyá tó sí tọ́lù o. Tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lù o. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni.
Hello. Ah, manager Portable.
Aláàjì.
Manager Portable.
Ṣe máníjà Portable. Ọlọ́run ọba òní jẹ́.
Kí ló dé?
Pàdé.
Eh.
Ọ̀pọ̀ àtìmọ́lẹ̀ bá pàdé, bẹ́ẹ̀ ló máa bọ̀. Èmi ò ń ṣe máníjà Portable at all. Ṣé máníjà Portable, Aláàjì, ní ilé parọ́ fún. Aláàjì.
Yes sir.
Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín. Ìmọ̀lẹ̀ tèmi ló máa borí òkun. Aláàjì, ǹjẹ́ mọ́ kinní kan? Illiteracy is a big disease.
Bẹ́ẹ̀ni.
Illiteracy is a big disease for Portable. Tí òdodo ọba díẹ̀ jẹ́ àsọ. Ọlọ́run ò mọ ẹni tí ó yẹ kó kú Lówó yàtọ̀ sẹ́ni tí ò yẹ kó fún. Ọlọ́run mọ ẹni tí ò yẹ kó fún lówó yàtọ̀ sẹ́ni tó yẹ kó fún lówó. Money miss road òun gangan ló ṣe ayé ọmọkùnrin yẹn. A single cent ọmọ yẹn ò ní rárá. Respect ó jìnnà sí gbèsè ayé ọmọ yẹn. Ṣé ẹ rí babaláwo tó ṣe ẹ̀fá fún un, ifá jàgídíjàgan wọ́n jẹ fún un. Ifá jàgídíjàgan wọ́n ṣe fún un. Wọ́n ṣe ifá àlùbáríkà kan rárá. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ṣé ẹ rí ọmọ yẹn, èmi ò rókù sí òun ṣe fún mo rókù sí o. Ṣùgbọ́n ọmọ yẹn gangan ló máa fọwọ́ fa àjàgà sọ̀rọ̀ ayé ara ẹ̀ gangan. Kò tí ì sásìkò lójú Ọlọ́run yẹn o. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣe, gbogbo gangan tó ń ṣe kiri yẹn, fún ẹ̀ ló máa fi ọwọ́ ara ẹ̀ fa àjàgà sí ọrùn ara ẹ̀. Ṣé ẹ rí nǹkan tó padà ṣe pẹ̀lú ẹ̀yìn olórí ọba àná ní Ọ̀yọ́ bẹ̀rẹ̀, Aláàfin ọ̀pọ̀ Ọ̀yọ́? Ohun tó tí ọmọ ẹ ṣe sí ìpínlẹ̀ Ọ̀yọ́ kan sìn, even gan ọ̀rọ̀ ẹ ti ń bẹ ní ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀rọ̀ ọmọ yẹn ń bẹ ní ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì. Fúnra Portable ló máa fi ara ẹ̀ sínú ìṣòro, ṣùgbọ́n ó gbàgbé wípé àwọn ìṣòro kan wà tó jẹ́ pé owó ò kà á mọ́. Kò ń ṣe gbogbo ìṣòro ní owó kà tójú máa ti owó àfi tí ọlọ́pàá ní kò ń ṣe tán. Kò mọ eré yàtọ̀ sí pé ìjà, kò mọ òdodo ọ̀rọ̀ yàtọ̀ sí pé wàhálà. Tí ẹ̀dá dámọ̀ kó jáde kó tó ní pé wèrè olórin. Ọlọ́run ṣẹ̀dá ẹ̀, kò pè é ní wèrè. Ìyá tó bí ẹ wọn pè é ní wèrè, bàbá tó bí ẹ wọn pè é ní wèrè, ó jáde fúnra ẹ̀ wèrè olórin. Wàhálà, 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 wàhálà. Ó fi Nàìjíríà lẹ̀ sí Amẹ́ríkà, ìjà ni. Ó lọ sí London, ìjà ni. Ẹ wo ọ̀rọ̀ tí Ọdúnladé Adékọ́lá tó fi ṣe, tó fi dápàrà. Ìyàwó Portable sì fẹ́ ọ̀gì Ọdúnladé Adékọ́lá. Lóòótọ́ kẹ̀dẹ̀ Ọdúnladé Adékọ́lá kò jẹ̀bi. Eré ló dẹ̀ tún fi ṣe wípé madam tó sọ fún ọkọ ẹ̀ pé ó ń bọ̀ wá sí ṣóyì, tó sọ fún ọkọ ẹ̀ pé tó bá rí mi wá. Òun ni Portable gbé ló gbé parí tán pátápátá. Ọdúnladé Adékọ́lá dẹ̀ tún jẹ́ kó yẹ pé eré mà ló ọ̀rọ̀ fún ní Ọdúnladé Adékọ́lá ò lè fi dápara. Kò sẹ́ni tí ò mọ̀. A big person, everybody mọ̀, a jovial man. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Kọ̀mẹ́díà ni gbogbo nǹkan tí Ọdúnladé Adékọ́lá ń ṣe, kọ̀mẹ́díà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Òkùnkùn àti ìmọ́lẹ̀ lèmi àtọmọkùnrin yẹn o. Wọ́n lu òkùnkùn, èmi ní ìmọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ tèmi dẹ̀ borí ẹ̀. Gbogbo òṣì tó ń ṣe yẹn, òṣì lèmi rí sí. Àti pé kò ní good adviser. Àwọn àgbààgbà yẹn wọ́n kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ní. Wọ́n pè é kán tọ́ ọ sọ́nà tó yẹ kán tọ́ ọ sọ́nà. Jàgídíjàgan ẹ̀ ti ní jù. Padà kó ronú, kó jáwọ́ nínú gbogbo ìwà burúkú tó ń hù. Torí ìyẹn, ẹ jẹ́ kí n ra mẹ́nu dúró. Aláàjì, nǹkan mo fẹ́ sọ sínú ọ̀rọ̀ kan lánàá díje bàjẹ́.
Bàbá.
Ṣé ẹ rí lóòótọ́ ọ̀rọ̀ bàbá Mohbad pẹ̀lú àdúrà?
Ok.
Kò ń ṣe wípé à ń díràgì bàbá Mohbad o. Èmi sì ń sọ̀rọ̀ kan wípé Mr. Joseph Aloba Ni wọ́n. Ṣùgbọ́n kankan ló jẹ́ kó yé wa ní pé mo ní Mr. Joseph Alọ́ba mọ àwọn tó ń ṣe fún Mohbad ọmọ wọn. Àbúrò Mohbad dé mọ̀ nípa ẹ̀. Kò ń ṣe pé kí wọ́n fi okùn sí àdúrà lọ́rùn sọ. Tí ọlọ́pàá ìlú kan tí wọ́n bá kọ̀, tí wọ́n bá láwọn ọlọ́pàá wọn máa dìde tí ẹ bá gbéṣẹ́ fún wọn. Bàbá Mohbad ní right láti fi ọlọ́pàá arrest ọmọ yẹn. Bàbá Mohbad ní right láti fi ọlọ́pàá arrest Abúṣìdì Àbáyàdé. Kẹ́rí tí ọmọ yẹn bá wà nínú yàrá kan, tí Abúṣìdì Àbáyàdé bá wà nínú yàrá kan, mo fún pé òdodo ọ̀rọ̀ ó máa fojú hàn. Ó sọ pé mo ní ọ̀rẹ́ ọlọ́pàá ní adájọ́ tán ni ọmọ ìlú mi ni mo ló ti ń lo two star báyìí ń sìn sẹ́wọ̀n pé mo sọ̀rọ̀ ẹ̀ ló dídí pè mí, mo sọ sórí program pè mí, ó jẹ́ kó yé mi wípé kò sí nǹkan tí ẹ̀ka kò ṣe yàtọ̀ sí tí àwọn fámìlì wọn dìde lọ ṣe iṣẹ́ àwọn ọ̀rẹ́ mi ọlọ́pàá ìdíje sàlájà àbí mi sọ fún yín nígbà yẹn. Ó kì í sìn tí bàbá bá dìde tó bá gbéṣẹ́ yẹn fún wọn, wọ́n máa padà ṣe iṣẹ́ yẹn. Tí Sanwó-Olú ní Èkó bá ní pé kọ́ má ṣiṣẹ́ yẹn, ọba Ìfà, kí lorúkọ ẹ̀ẹ́dì Elégùṣì tó bá gbéṣẹ́ fún wọn pé kọ́ má ṣe iṣẹ́ yẹn, tí bàbá Mohbad padà lọ sí ọjà ìtàn, wọ́n máa padà ṣiṣẹ́ yẹn. Nǹkan tí mi ṣe ń sọ wípé bàbá Mohbad ṣe ń fún wa ní gbójú vision nìyẹn. Ẹbí ọlọ́pàá ẹbí kan náà, Abímbọ́lá ní ẹbí ti tèmi, Akínọlá ní ẹbí ti tèmi, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Aláàjì mo tó wá ṣe àkóbá fún àdúrà báyìí sí kí ẹ rí King White. King White, àwọn OPC tó ń gba ìyàwó oníyàwó kiri, wọ́n fi OPC ìhùwà burúkú tó fi ń jalè kiri, òun ni King White yẹn. Mo padà verify nǹkan ní bọ́sọ̀bù ilé ọjọ́ mẹ́ta yìí, ní bọ́sọ̀bù yìí ibi àjẹgúnlẹ̀ níbí báyìí, àwọn tó ń mọ̀ wà níbẹ̀ dáadáa, wọ́n wá tán ní ojúbọ wọn. Ọ̀gbẹ́ni ẹ ti fi ayé àdúrà jẹ ọ. Òun ní oògùn tó wà lára ọmọ yẹn, ó ti sọ ọmọ ẹ dìgbà kan ibi tó bá fẹ́ sọ̀rọ̀ máa pa lẹ́nu mọ́. Ẹ̀sọ́ tó fà á, àbóṣìdì àbáyàdé àní àlè King White ni yẹn ò tiẹ̀ kàn mí, bóun kó jáde ẹ̀, bóun kó pọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ bá wa kígbe King White, kí King White kó jáwọ́ lẹ́yìn tó Mohbad sí jìnnà. Ọmọ Gani Adams ní lóòótọ́, ọmọ Gani Adams àti Gani Adams àti King White kò sí kan ṣo tán wá tó jẹ́ a lè bá níbi tó dáa. Wà burúkú náà máa ń wù kiri, ẹja pé wọn. King White ó sì jìnnà kúrò nínú justice for Mohbad, ti àdúrà lẹ̀, nítorí oògùn tó pọ̀ ọmọ yẹn, ó ti tọ́ ọmọ ẹbí bẹ̀rù dání tán pátápátá. Ẹ̀jẹ̀ Mohbad kan tẹ̀lé ní kò jẹ́ kí àdúrà kò dẹ̀ lè sàn tó bá kà. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ bá fẹ́ tó ẹ ṣeun gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, ẹnjìníà, ẹ ṣé sọ. So ọ̀rọ̀ ni ẹni pé àti ìyẹ́ òkè àti ẹnjìníà, àwọn méjèèjì ni wọ́n padà tún sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Mohbad yìí.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lè fi wo ọ̀rọ̀ tó sọ yẹn?
Ṣẹ́rí, ọ̀rọ̀ ti nípa ti bàbá Mohbad, lóòótọ́ a máa ní ìdí àwọn clarification kan lọ́tọ̀ọ̀dọ̀
látọ̀dọ̀ wọn. Ok.
Torí wípé ọ̀rọ̀ yẹn Kì í ṣe ọ̀rọ̀ tí yẹ pé àwa ta lè defend Fúnra wa ń bí.
fúnra wa ń bí. Tó.
Mọ́remí Àjàsórò.
Ẹ jẹ́ wí tèmi o.
Ẹ wí o.
Ẹ wí, ẹ wí, ẹ wí, ẹ wí.
Ẹ wí o.
Ìyá Mohbad.
Ẹ jọ̀ọ́.
Ìyá Èkìtì.
Number one tó. Èmi nìyẹn o, Aláàjì.
Mọ́remí Àjàsórò.
Èmi nìyẹn o, ẹ ṣé o.
Mo fẹ́ Ìyá Èkìtì.
Ta?
Mo fẹ́ fẹjọ́ DJ Babs yín o.
Ó mo ń gbọ́ o.
Ìmọ̀ tó ṣẹlẹ̀, DJ Babs ò gbé call mi mọ́ o.
Ń gbọ́ kò wọ́n náà kò ṣe é. Kò ṣe é.
Iyán dùn, iyán rùn lẹ́nu mi ni.
Kémi mọ̀ rùn ọ̀rìnrìn èdè Èkìtì, kémi mo bá a sọ̀rọ̀. Ìwọ náà ṣe é.
Ìyá jẹ́ wí tèmi.
Màá wí fáráyé, ẹnu tọ́lá ń fi fún mi, màá fi sọ̀rọ̀.
Ọyẹ ẹ wí.
Ẹ wí.
Ẹ wí.
Láìkú ẹ̀ gìrì, ẹ bá ń parí ẹ̀.
Ẹ kò sẹ́ni tí ó fawọ́ ẹ̀ ṣe gbẹ̀dú.
Wo ò lè fáwọ́ yín ṣe gbẹ̀dú.
Ayé á dáa.
Àmì mà.
Number one, ṣe rí ọ̀rọ̀ ọmọ tẹ́ ló lọ gbé tẹlifíṣàn tí mo dá sílẹ̀ kan pé àwọn ìyá ẹ̀ pé wọ́n fi ìwà jẹ ọjọ́ ìyá Mohbad. Mo padà pé wọlé bẹ̀tẹ̀ tí ẹ ti parí program. Kì í ṣe pé nípa ìṣe àti wàsí ni mo fi sọ pé wọ́n fi ìwà jọ ìyá Mohbad. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé lẹ́nu ìgbà tí tọmọ yẹn ti tó tí gọ́vnà Adeleke ti tú sílẹ̀, ó yẹ kí ìyá wọn kó sán ṣòkòtò àti tòbí ẹ̀ dáadáa, kọ́wọ́ àpá máa tún ba ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ọwọ́ àpá ló tún ba ọmọ yẹn lẹ́lẹ́kejì?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ àpá ló tún bà á. Òun ni mo ṣe sọ irú bó ṣe ṣọ́ọ̀ṣì náà bá lọ ju ọmọ yẹn sí, kán jù ú sí ṣọ́ọ̀ṣì, ibikíbi tán bá mọ̀, kán sọ́sọ wọn, kán ju ọmọ yẹn síbẹ̀. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Mi sọ pé wọ́n try fún ọmọ yẹn. Number two, ṣe rí ọ̀rọ̀ Portable tẹ́ ẹ sọ, wọ́n máa ń pòwe kan nílùú mi, wọ́n lè ṣe ló ń ṣera ẹ̀ ní pòrókó. Ọlọ́run máa jẹ́ kó ṣe Portable yẹn ló máa ṣera ẹ̀gbẹ̀yìn ayé ẹ̀. Ikú rùn lórí ẹ̀ bó ṣe wà yẹn, ikú kò ọwọ́ ara ẹ̀ ló dẹ̀ máa fi fa kú, ó dẹ̀ ti ń fà á, ó tì í ṣe síbi tó tì í ṣe sí, ó mu jẹ, ó mu jẹ. Ìgbà tó bá máa ṣe síbi tó jẹ́ pé wọ́n ti máa ta lọ́fà tó máa máa rú kiri tó ní ṣe ń wò ó ń bọ̀. Mi ìdẹ̀rù pa abẹ́ àwọn ìyá gan tó ti jáde, àwọn òbí ẹ̀ méjèèjì wọ́n dẹ̀ dùnú bá ayé wọ́n dẹ̀ ń bàjẹ́ lójú wọn. Ṣé ọmọ gidi ló ń wúrúgbà irúwà tó ń wù í? Àwọn olórí burúkú obìnrin tó ń fẹ́ gan mi mọ̀, torí mo wò ó látòkè dé sàlẹ̀, kò lè dá ẹsẹ̀ mi kọjá bí mo ṣe wà ẹ́. Kò wúyè, kò sanre, kò síbi kankan tó dá látòkè orí ẹ̀ dé ìsàlẹ̀. Ṣé gbogbo tàtún tó fi ba yé ara ẹ̀ jẹ́, òun ló ń wo àwọn obìnrin yín tó ń sàtẹ̀lé gan, tó wá fi wọ́n torí burúkú lórí Facebook, tọ́jọ́ ṣẹlẹ̀yà mẹ́lẹ̀yà. Ẹ́ ṣé ọmọ gidi ló ń wu gbogbo ìwà tó ń wù í? Ó ti gbé Sàtánì mi bó ṣe wà yẹn, kò dẹ̀ mọ̀ pé oògùn kùdùyàn lọ ní ibi tó bá tiẹ̀ débẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ó gbójúlé àwọn tó ń ṣoògùn fún, ṣùgbọ́n kó rántí pé àwọn kan wà náà tó tún ju àwọn yẹn lọ. Ó ń fẹnu kọ, ó ń fẹnu kọ gbogbo ọ̀nà báyìí, kò tí mọ̀ pé òun fẹnu kọ. Àwọn ìyá àti bàbá ẹ̀ dẹ̀ ń wò. Ọjọ́ kínní àná, ó ra mọ́tò, ó lọ gbé fún bàbá ẹ̀. Ṣé inú bàbá yẹn ò dùn bí bó ṣe ra mọ́tò tó lọ gbé fún? Ṣé ó dìgbà tán bá ti fojú sọkún ẹ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ wá káwọ́ ìyá lérí, tán ṣẹ̀ káwọ́ ìyá lérí, tán fẹsẹ̀ ìyá palẹ̀ káàkiri? Ẹ́ wọn ò pé kán bá sọ̀rọ̀ níbi tó tẹ́tẹ́ èèyàn ti ń gbọ̀rọ̀, kán tilẹ̀ kù mọ́ sínú ilé kan bẹ́ẹ̀. Wèrè ẹ̀, ó tún ẹnu ọjọ́ 3 ló tún lọ gbé fáńtà tó ń wẹ̀ létí odò. Ẹ ṣé tiẹ̀ gbé ó ti gu wèrè, wèrè tiẹ̀ ti times 10 ní báyìí. Ẹ tí ìyá ẹ bá ń gbọ́ àti bàbá ẹ, torí mo mọ̀ pé ó ti ní ìyá, ó ti ní bàbá, kán yá tètè fà á létí aṣọ, kán pè é kó má dẹ́kun alẹ́ fún wọn, torí kúrùn lórí ẹ̀. Ẹni tó bá fẹ́ kú kì í hùwà. Wọ́n ní alágẹmọ tó gbọ́n rébérébé èbìtípá abèlè tó ọ̀pọ̀lọ́ tó ń janra ẹ̀ mọ́lẹ̀.
Òun lọ̀rọ̀ Portable. Ó dá mi ló ṣe bí òun fi ń ṣẹlẹ̀ ìyá báyìí, kò mọ̀ pé ẹlẹ́yà ara òun lòún ṣe. Ẹlẹ́yà ara ẹ̀ ló ń ṣe. Ká kúrò lórí tiẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí ìyá mi tó wà ní London yẹn sọ nípa ti Mohbad lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ. Mọ̀ pé mo ti sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Torí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí, ó máa lọ sọ́dún kan àbọ̀ tí Mohbad ti kú. Ṣé bá ṣe máa ṣe tá máa tó máa wọdún 2 mọ́ wa lọ́wọ́ lè? Àmọ́ bí tán bá coroner inquest, àmọ́ bí tán bá dé. Ṣé láìkan tẹ̀ sí coroner inquest yẹn, ṣé kò síbi tí bàbá Mohbad, ṣé kò síbi tóun fúnra ẹ̀ lè pe ẹjọ́ sí gan ni ná?
Wọ́n tiẹ̀ tilẹ̀, ọ̀rọ̀ ti ń lọ bẹ̀ báyìí.
Ọ̀rọ̀ ń lọ.
Ọ̀rọ̀ tiẹ̀ ti ń lọ bẹ̀ báyìí. Ọ̀rọ̀ tiẹ̀ ti ń lọ bẹ̀ báyìí náà.
Àmọ́ pé àwọn ọlọ́pàá ti gbàbọ̀dè fún wa. Ikú ìyá náà tọ́dẹ̀ kú lá máa kú. Ìkan náà gbèyàwó ẹ̀ lọ, ìkan lọmọ ẹ̀ tún kú nísìnyí. Tí kan tó lọ, tọmọ ẹ̀ kan tó lọ wàrà ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni bí rédèdè ṣe máa gbẹ̀yìn wọn ní kọ̀ọ̀kan nìyẹn. Eléyìí tán gbèyàwó ẹ̀ lọ gan, wọ́n ti máa gbóhùn fúnra ẹ̀ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, torí nǹkan tó bá ti ṣe tàn bá wa dá sọ̀rọ̀ Mohbad yìí, tá sọ pé ṣe náà ń gbàṣẹ́ látòkè wá, àṣẹ ikú náà ló máa wọlé tọ̀ wọ́n wá lágbára Ọlọ́run. Àṣẹ ìbànújẹ́ ló máa wọlé tọ̀ wọ́n wá láwọn ọlọ́pàá Nàìjíríà yẹn, àgàgà àwọn ọlọ́pàá tán wà lẹ́kọ̀ọ́. Tán bá wa dá sọ̀rọ̀ Mohbad, tán sọ pé wọ́n ti fún wọn lọ́dà látòkó wá, látòkè wá. Bó ṣe rí nìyẹn o. Ẹ bá wa pé bàbá Mohbad kan gbé gbèsè o. Bó ṣàbújá ló máa pe ẹjọ́ sí. Agbọ́lọ́jọ́ sí pé àwọn ọlọ́pàá Àbújá sọ pé kò fi tó wọn létí. Bó tán bá pé wọ́n lè ṣe case yẹn. Ní
Ẹ wáyé láti bí.
Èkó mo dúró náà, ó dìgbà kan ná.
Ẹ ṣé gan ma.
Ìyá jẹ́ ń wí tèmi.
Èmi nìyẹn o.
Mọ́remí Àjàsòrò.
Ẹ̀ẹ̀kan tẹ̀ lè kí mi pé òun mi gbó kokoko láti sọ̀rọ̀ báyìí. Àtọ́jọ́ ọmọ ìdí àlọ́ bí iṣẹ́ o.
Abájọ, ẹ bá ń pàtẹ́wọ́ fún Yé Èkìtì.
Inú òtútù, Òtútù.
Ẹ pàtẹ́wọ́ fún Yé Èkìtì. Ẹ pàtẹ́wọ́ fún Yé Èkìtì.
Òtútù ò jẹ́ ọ́ jáde.
Ebi ti fẹ́ lè yọjú mi sílé. Snow ló dí wa mọ́lé ní Houston. Snow.
Ìyá Èkìtì, màmá jẹ́ wí tèmi.
Bẹ́ẹ̀ ni ò tí snow ò jẹ́ ká jáde nílé. Ẹ bẹ́ẹ̀ ni. So ẹ ṣé o, mo dúpẹ́ o.
Yes ma.
Gbogbo ilé, mo dúpẹ́ o.
Oh. Ah, DJ Babji.
Alhaji.
Tí a bá ní irú Ìyá Èkìtì ní ibi, ó ṣe yóò ṣe díẹ̀ o.
Ah, bẹ́ẹ̀ni, Alhaji, ṣe rí ọ̀rọ̀ nípa ti bàbá Mohbad yẹn, wọ́n máa bá wa tanná sí àwọn nǹkan kéékèèké kan, torí àwọn èèyàn wa wọ́n fẹ́ tún gbọ́ látọ̀dọ̀ wọn. Wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ wọn.
Hello ma, mọ́mí wa.
Hello ma.
Ẹ rọ sà, ẹ kú jọ́ mẹ́ta o.
Ẹ káàbọ̀ ma.
Mo kí yín o.
Yes ma.
Alájà Animaṣàwọn.
Uncle TJ, ẹ bá ń kọ́ Uncle TJ náà àti Ayé Mighty, Ayé Canadian àti Everybody ṣá.
Uncle TJ ń gbọ́ o.
Mo dẹ̀ kí gbogbo ilé náà o. Ẹ ṣé o.
Yes ma.
Mo ní kébì náà dá sí i.
Ẹ ṣé ma.
Ọ̀rọ̀ Portable bọ́ọ̀ yẹn, ó dà ìkórè ẹ̀ ti gbalẹ̀. Ó ń ṣe rẹ̀, Ọlọ́run má yẹ kó ṣe rẹ̀ ẹ̀ pa. Ọlọ́run má jẹ́ kó ṣe rẹ̀ ẹ̀ pa. Kò gbádùn. Wàláì, kò gbádùn. Ó kàn ń fa wàhálà. Ó kàn sọ ni, ó ń bí gẹ́ọ̀ yẹn nìyẹn pé ṣé ó sọ fọ́kọ tó lóun ò fẹ́ wàhálà o, ṣé ó sọ fọ́kọ ẹ pé bí lòun bọ̀? Ó tán, kò sí nǹkan tó bá dé nínú nǹkan bẹ́ẹ̀ yẹn tó mọ́rú ọkọ tó ní náà ló ṣe sọ. Ó dẹ̀ sọ nìtọ́ àwàdà ló fi ṣe tó òun ló wá tààmù ẹ̀ sí nǹkan míì, ló yí sí nǹkan míì. Anyway, tí ẹ yẹn by the side ní ti Portable yẹn, bọ̀bọ́ yìí ò gbádùn tèmi, kò gbádùn. Wàhálà wàhálà ní gbogbo ìgbà ní bó ṣe á lọ tẹ wàhálà, á ṣe á ṣòkèsì bọ́n bí iṣu yẹn bá ń tú ṣe kí náà tó bá ń lọ sókè yẹn máa ń fọwọ́ bò yẹn ni tí ẹ̀kọ́ yẹn, gbogbo ayé ló máa mọ ohun tí ó ṣètì ní.
Bẹ́ẹ̀ni.
Fi ẹ̀ káwọn parents ẹ̀ check ẹ̀ kọ́ check ẹ̀. Ẹ sẹ́gbẹ̀ẹ́ kan tí ọ̀rọ̀ bàbá Mohbad, ká ṣáà máa fi àdúrà ran bàbá Mohbad lọ́wọ́ ni. Kì í ṣe pé kò fẹ́ gbégbèsè lórí ọ̀rọ̀ àdúrà. Ó mọ̀ náà, ó mọ̀ pàdúrà mọ̀ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ bọ̀ wọ́n ti de àdúrà lẹ́nu, ìbẹ̀rù ti bà á, gbogbo ẹ̀ ló so mọ́ àdúrà lọ́rùn. Ìyá gan ò fi àdúrà lọ́rùn sílẹ̀. Anyway,
Hello ma.
Báàdì àárẹ̀ òkodoro.
À ń gbọ́ yín mà.
Gbọ́ mi, ọ bàbá Buhari justice gbà. Ó lè pẹ́ o, Buhari justice, Ọlọ́run ló ní, òun ló lè tó ẹ̀, òun ló mọ bó ṣe ń tó nǹkan ẹ̀.
Lágbára Ọlọ́run.
So a máa rí gbà lágbára Ọlọ́run, ṣáà lábẹ́ gbogbo àtìlá ẹ máa bá mi dé tó lọ.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Gan ma. Ẹ ṣé gan ma.
Yes, sir.
Ẹ ṣé, àdúpẹ́ ma.
Tó ká máa gbàbẹ̀ yẹn lọlé.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti
Ẹ tí ẹ gbé yẹn wá.
Ṣé mi ìgbéyàn wa ni?
Ẹ̀yin rò pé gbé wa ni.
Ah, nígbà tí mo sọ pé iyán dùn lẹ́nu mẹ́.
Ìyẹn wò, ìyẹn kìí ti gbé yẹn.
Ìhìn wọ́n ti gbé yẹn wọn lọ.
Wọ́n ti gbé lẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ṣètè ní lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Gbogbo àwọn tí wọ́n pè wá pátápátá, gbogbo àwọn tí wọ́n pè wá pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ lóore ká tún fi ìtókù ká sọ́dọ̀la lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé. Ó dàárọ̀ látàpá àbí.
Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ nìyẹn. Ìpàdé wa ó di lọ́la, ṣùgbọ́n kó tó dọ̀la yẹn, ẹ má gbàgbé wípé oríṣiríṣi àwọn orin lọ́lọ́kan òjọ̀kan òun náà ni ẹ máa gbádùn. Títí ìgbà yẹn, á pàdé lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o tí ẹ gbọ́ wa. QH Radio, rédíò yín, rédíò wa ni.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí. Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.